Labour Party. Labour Party.
Engine.
One, two, three.
Engine. Others, others. Engine.
Void. One, two, three, four. You have four voids. Void, four.
Let's go for Accord. Accord.
AA, one vote. AA. AA. One vote.
I say you are blocking me. You are blocking me. You don't have more right than me here. You are blocking me. We have enough, enough, enough media people here. Do you want to use the strong hand?
Bro, bro.
No. Can you please leave my
Ojú táwọn wò lélẹ̀ kó ń ṣojú bíbà yìí. Àti pé wọ́n wo bòmí yòókù.
Please,
Hey, young man, young man, young man, can you please pay attention to us here? Let them organize themselves.
I'm trying to make it.
Wọ́n máa ṣe tiẹ̀ lọ.
APC. APC. One. One. Two. Three. Four. Five. Six. Seven. Eight. Nine. 10. 11. 12. 13. 14. 15. 16. 17.
Rọra má jò lọ. Má yà sẹ́kùn pé lọ.
18. 19. 20. 21. 22. 23. 24. 25.
Hey, police officer.
26. 27. 28. APC 28. Accord. Accord. One, two, three, four, five.
We are entering our shots now.
PDP. One, two, three, four, five.
Six, seven, eight, nine, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24,
25.
Ah, ẹ sà, ẹ ń wọnú ṣọ́ọ̀ṣì wájú náà. Ẹ káàbọ̀ sà.
27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85.
A ní gbogbo lẹ́yìn ọ̀run.
Omi tuntun.
85, 85, 85.
Ó sì ń lọ, ó sì ń lọ, ó sì ń lọ. Ó sì ń lọ, sí kàtí ní o.
85, 85, 85, 86,
87,
88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100.
Let him count it.
1,
2, 3, 4, 5. Ṣèyí ẹ̀dà. Ṣèyí ẹ̀dà.
7, 8, 9, 10, 11, 12,
Aráàlú ló dìbò.
13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29,
30, 31, 32, 33, 34, 35, 36, 37.
38, 39, 40, 140, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, ọmọ ṣe o.
40, 41, 49, 150,
150, 51, 52, 53, 54, ọmọ ṣe o.
55,
55,
56,
57, 58, 59, 160, 61, 62, 63, 64,
60, 61, 65, 66, 67, 68, 69, 70, 170,
65, Ẹ 71, Ṣèyí 2, Ṣèyí 3, Ṣèyí 4. A kú oríire o. A kú oríire o. A kú oríire o.
Kenny.
Breaking news, government capture. Yes.
Láti agbègbè Àbáyọ̀mí Ìwó Road nílùú Ìbàdàn, a wà ní ward 11 unit 1 níbi tí gómìnà Ṣèyí Mákindé ti dìbò láàárọ̀ òní. Àbájáde ìbò náà ni wọ́n kà tán yìí tí wọ́n ti sọ ohun tí ẹgbẹ́ kọ̀ọ̀kan gbà nínú èsì ìdìbò ọ̀hún. Síwájú àti síwájú sí lẹ́ẹ̀máa láǹfààní láti mọ̀ àti láti rí láti gbọ́ ohun tó ń lọ nípa ètò ìdìbò sípò gómìnà àti àwọn ilégbèmọ̀ aṣòfin ìpínlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn káàkiri ibi tí ìbò ti ń lọ àti tó ti kẹsẹ̀ járí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.